Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó lóun ń sin Ọlọ́run, ó ló nílé kejì ẹgbẹ́ òun, ẹ̀sìn míì ló ń ṣe, òun ò ní bá a ṣe. Ìyàwó ẹ̀ ò sí nílé, ó bá ṣàìsàn, ó kú torí pé kò fẹ́ bá onílé kejì ṣe. Ó náwọn ti jàrí, àwọn ò lè sọ̀rọ̀ mọ́. Má kánjú bò ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ mọ́. Ẹni tó náà ní bá sọ̀rọ̀ mọ́, ó sì lè wà láyé kí ìwọ tó náà ní bá sọ̀rọ̀ mọ́ kó o ti lọ, ẹ̀ẹ́dẹ̀ padà sọ̀rọ̀ mọ́ náà ni. Ẹni tó náà ń kórìíra wọn fẹ́ bá ṣe láyé, ẹni yẹn lọ́wọ́ á pè tó wá gbé sàárè ẹ̀. Ó náwọn kì í ṣẹ̀sìn kan náà, kò ń bá òun ṣe. Wọ́n ní bá a gbẹ́lẹ̀ kó lè bá wa fi kú bo ẹlẹ́yà ẹ̀. Kò sẹ́ni tó máa dá dìde láyé, kò sẹ́ni tó dókè tó dá gòkè. Tó bá sọ pé o máa dá gòkè torí o fẹ́ gòkè, o lè lọ UK kó tó tọrọ bisikíìtì òkè. Gbogbo nǹkan ló lè farapamọ́, o ò lè farapamọ́ fún aṣọ tó wọ̀ sára. Ìjọ ọjọ́ kan ní iná máa dẹ̀yìn lẹ́yìn aṣoṣo jẹ. Ọjọ́ náà rè bí àná tí gbogbo wa bẹ̀rẹ̀, àwa tí a rò pa lè jẹ́ nǹkan kan, tá a dẹ̀ tí ì jẹ́ nǹkan kan, torí tó bá náà jẹ́ o jẹ́ nǹkan kan, o ò tún tí ì jẹ́ nǹkan kan náà ni. Tó bá náà débì kan, o ò tí ì débì kan náà ni. Tó bá náà mọ̀yàn kan, o ò tí ì mọ̀yàn kan náà ni. Tó bá náà ti travel káàkiri ayé, ṣé o ti travel lọ sọ́run? Evangelist and doctor sọ wípé ká fààyè wá fún Kristi. Gbà tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi máa ń sọ láàrin gbogbo èèyàn láyé mi, mi ò tí ì mọ̀ wàásù, mi ò mọ̀ wàásù jẹ́ ní kankan, mi ò tiẹ̀ jẹ́ kankan. Ẹnìkan ní percentage wo ni mo ní ní ayé, mo ní mi ní 2%. Ṣùgbọ́n tó dùn láyé jù ní pé tọ́lọ́run bá kọjá, kó má kọjá ládọ̀ ẹ̀ láyà. Ohun tó lè mú kó má kọjá lọ́dọ̀ ẹ̀ láyà, òun ni tí ò bá dá ohùn ẹ mọ̀. Tolúwa bá dá ohùn ẹ mọ̀, kó wà láàrin èrò, he will prove to you that your crown is not in the crowd. Tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, máa kọjá lọ lára mi o láyà. Mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́, bó tilẹ̀ ṣe mọ́jú ló mú mi wá síbẹ̀, orí mi dẹ́. Mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́. Má ṣiṣẹ́ lọ, má ṣe wáyé sí mi. Má forúgbìn, olùkórè ń bọ̀. Mi wo iṣẹ́ rẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ mímọ́ wọn. Ìbáṣe rere tàbí bí èrè iṣẹ́ rẹ̀ ní ìwọ yóò. Gbà tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, máa kọjá lọ lára mi o láyà o. Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì. Ìwọ tó fààyè gbà wá nínú ìyà wa. Gbogbo ẹni tó ṣàmì, fi ààyè gba àánú nínú ayé wa. Ohun tó burú jù ni pé kéèyàn tán kó tó tán. Ọkùnrin kan kọrin lẹ́nu ọjọ́ mẹ́ta, orin yẹn trend, tó máa ń kọrin, àwọn èèyàn jó, wọn máa gbẹ́sẹ̀ sókè. Àwọn èèyàn jó, wọn gbẹ́sẹ̀ sókè. Owó tó fi kọ́ ló matter. Mo sọ fáwọn ènìyàn, mi ò lọ Bible school, but mo lọ battle school. Battle school lọ̀gá Bible school. You can buy everything in the market, you're not going to be able to buy experience in the market. Àwọn èèyàn ń jó, wọn ń gbọ̀nsọ̀ sókè lórí ọ̀rọ̀ máa yẹn sà. Ìgbà táwa wà kékeré, àmọ̀ pé máa yẹn kọrin. Ṣùgbọ́n ṣé kí n má ṣe mistake sọ, ó ti tán kó tó tán. Ohun tó burú jù ní kéèyàn tán kó tó tán.
Júra júwe ara ẹ̀ pé iṣẹ́ ẹ̀mọ́ mímọ́ ni.
Ọlọ́run ràn lánàá mi lọ́wọ́ kó lè ráyè ráyè ràn mí lọ́wọ́, tó bá wá ráyè láti ràn mí lọ́wọ́, màdé ráyè ẹlòmíràn lọ́wọ́.
Ìkejì tó burú jù ní kéèyàn ní àrà nínú kó dẹ̀ kú láì rárá yẹn dá. Ẹni sàmì, ohun tó máa mú kó o tán kó o tó tán, Olúwa pààrẹ̀. Ohun tó máa mú kéèyàn pàtàn pé mo lógo rí, pé mo ṣoríire rí, mo lówó rí, torí kò sàmì, kò ní jẹ́ tiẹ̀.
Máa torí adùn ọ̀run fìyà jẹ mí láyé o. Máa torí adùn ayé yìí o. Gbà paradíṣe lọ́wọ́ mi o. Ọlọ́run.
Táyé bá gba gbogbo nǹkan lọ́wọ́ mi, tó bá ti rẹ́mi mímọ́ gbà.
Báyé bá fẹ́ gbogbo lọ́wọ́ mi. Tó bá ti rán lọ́rùn mi pa, wọn ò róhùn gbà bó sọ̀rọ̀. Báyé bá fẹ́ gbogbo lọ́wọ́ mi. Báwo bá ti rẹ́ mi lọ́wọ́. Ẹ̀rí náà. Ọlọ́run ńlá, Ọlọ́run ọlọ́wọ́ gba ọ̀pọ̀rọ̀ tí gbọ́mọ sígbà gbogbo. Báyé máa fẹ́ gbogbo lọ́wọ́ mi. Báwo bá ti rẹ̀ mí mímọ́ òórùn gbà gbogbo.
Ẹ̀mí ló ń sọ ní di aláàyè, ara kò ní èrè kan.
Mímọ́ ṣètò láti wá gùn wá sínú wa. Ẹ fi ọkọ̀ mímọ́ képe. Kápẹ́ nínú ẹ̀mí mọ́ rẹ̀. Kọ̀ọ̀bá ọ̀rọ̀ inú ilé. Wọnú lé mímọ́ rẹ̀ wá. Ta ni ọba ògo? Jèhófà ni ọba ògo.
Ẹ jẹ́ ká máa lọ lé. Ohun tí a bá ń ṣe láyé, máa gbàdúrà, Olúwa má jẹ́ ríra mi. Èèyàn ló ja ogun tó bógun lọ. Ẹni tó ja ogun tó lọ sójú ogun tó padà wá jíṣẹ́ ló ṣàlàyé gbogbo ṣe rí. Ìyẹn ló ń pè lólógun. Ohun tó burú jù láyé ni kéèyàn jìyà oníyà. Ọ̀pọ̀lọpọ̀ ní òmòyà àti ogun tó ń jà. Gbogbo nǹkan la lè sàpamọ́ fún, ṣùgbọ́n kò sẹ́ni tó lè sàpamọ́ fún ikú. Ẹ̀rí pé tìjú ni fún bàbá tó sọ pé òun lè ṣèrà padà fún yàn, tó náà máa ṣèrà padà fún yàn tí ò tí ṣèrà padà fún yàn, tọmọ méjì tiẹ̀ ti kú lójú ẹ̀. Òrí pẹ́tàn jálẹ̀ ẹ̀tàn ńlá ní fún ẹ. Wọ́n ní kó tàn mọ́lẹ̀ méje lọ́nà méje lọ́jọ́ 7, tó tún jẹ́ pé ẹni tó ní kó tàn mọ́lẹ̀ méje lọ́nà méje lọ́jọ́ 7, àkọ́bí ẹ̀ tún kú lójú ẹ̀ kó tó pọ́jọ́ 7.
Jésù mo wá sọ́dọ̀ rẹ o. Jésù mo wá o sọ́dọ̀ rẹ. Wọ́n Ọlọ́run mi o. Jẹ́ kí lè sọ́dọ̀ bí ní mi gbọ́ gbogbo.
Say that again, sir.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó bẹ́ẹ̀ jà síta, ẹni tó lè pa ẹ́ lẹni tó rẹ́rìn sí ẹ, tó dẹ̀ ń pa ìjà ní kọ̀ọ̀kan. Let me tell you this: ọ̀rọ̀ tó o bá ti fẹ́ kí ọ̀tá ẹ gbọ́, má sọ fọ́ rẹ̀. Tó bá ti fẹ́ ṣe rere láyé, má lọ́rẹ̀ jù.
Ọlọ́run.
Má sọ pé o fẹ́ tẹ́ bí lọ́rùn. Tó bá tẹ́ bí lọ́rùn, wà kán lọ́rùn. Tó bá lọ́rẹ̀ jù, wọ́n á rẹ̀ ẹ mọ́lẹ̀. Tó bá lọ́tà jù, tí a ti ta. Tó bá tún lọ́tà, tí ẹ tún ti ta.
Ohun tó lè mú kí gbogbo ẹ̀ ta kó ta síwájú ni pé kó lọ́tà tó máa jẹ́ kó ta síwájú kí tiẹ̀ bá má ta, kó má padà tọrọ jẹ lóríta mẹ́ta lọ́tà, kó má padà tọrọ ata lọ́wọ́ ẹni tó
Ah, ah, ọ̀pọ̀. Who is your global again?
Listen, Atorise, Genesis, Esther, Bóyè Best. Tọ́lọ́run bá tún orí ẹ̀ ṣe ló máa dé Genesis ẹ̀ tó máa fi move lọ sí Revelation àti ibòmíì tó máa ti ka chapter nípa Esther tó di ayaba tó di ohun tí ò tọ́ sí tẹ́nìkan ṣiṣẹ́ ìṣiṣẹ́ ẹnìkan ní ìdìdí ẹnìkan ká tó wá lọ kan Bóyè Best. Bó bá yí ẹ wà di best láti kúrò láàrin rest. So when you are in the crowd, your crown is not in the crowd. Till we meet tomorrow, make your Bible your friend. Know God by yourself. Don't let no prophet take the place of God in your life. Study the word, study the scripture, and you will understand the beautiful picture of your future. We love you. Remain blessed. Thank you, sir.